Ọ̀rọ̀ security nípínlẹ̀ Ọ̀yọ́, insecurity, Ìbàràpá, ìkọlù tó wáyé ń bẹ̀ ní 2020 sí 2021 kò ṣeé kó, àti bá a ṣe ń gbọ́ pé àwọn Fúlàní tiẹ̀ ti wá pọ̀ yinú gbóká káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, tẹ́rù tó ń bá àwọn èèyàn pé ṣé Fúlàní ò nílé akóńlé àbáwá tán báyìí. Láìpẹ́ ìkọlù kan tún wáyé ní Ìgàngàn bákan náà tí ìròyìn fi yé wa pé èèyàn mẹ́rin ló jọ́lọ̀ nípè ń bẹ̀. Bó o lọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ wá lógún.
Well, as kí n tó sọ̀rọ̀ ọ̀rọ̀ ètò ààbò, ẹ jẹ́ èmi ó kọ́kọ́ sọ̀rọ̀ ti àwọn òṣìṣẹ́ tẹ́ ń sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ wọ́n máa gbowó oṣù. Wọ́n yẹn ní gbowó oṣù, wọ́n ń ṣiṣẹ́ náà. Then tiwa yàtọ̀. Èmi ò ń ṣe businessman, mi ì wá láti private sector, civil servant. Èmi náà civil service background ni mo ní. So kán lọ fọkànbalẹ̀, wọ́n á gbowó oṣù wọn.
Àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà.
Wọ́n á gba owó oṣù wọn, á dẹ̀ gbogbo entitlement wọn. Ah, look, tá a bá ń sọ̀rọ̀ pé àwọn yẹn máa gbowó gba owó oṣù, abẹ́ a tún dára wa padà sẹ́yìn ni. Abẹ́ ti get àwọn ẹ̀ka máa sọ̀rọ̀ bọ́n ṣe fẹ́ train wọn, retrain wọn, tí wọ́n á fi lè ṣiṣẹ́ wọn dáadáa. Kò jẹ́ pé ẹ̀ ń gbowó oṣù, wọ́n ń ṣiṣẹ́, wọn dẹ̀ bọ̀lọ̀ dandan bọ́lọ̀ gbowó oṣù. Now back sí ti security tí ẹ̀ ń sọ ṣẹ́rí, mo ti ń rò pé ẹ̀ ní béèrè question yìí lọ́mìí. Kò sí bá a ṣe fẹ́ sọ tá à ní sọ̀rọ̀ government tó wà ní òde ní ìsìn. Ṣẹ́rí, ọ̀rọ̀ security ó complex. Now, gbogbo state, gbogbo àgbáyé ló ní challenges wọn, armed robbery, kidnapping, igbá àwo wọn ní. But the problem tá a wà ní state yìí, èmi ò dẹ̀ mọ nǹkan táwọn tó ń bá àwọn èèyàn lẹ́rù tó wọn lé àwa ń sọ ó ní pé there is state sponsored thuggery. Ọwọ́ ìjọba ò mọ̀.
Lórí bí nǹkan ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí.
Ọwọ́ wọn ò mọ̀ náà, torí pé ẹ̀dá PMS, ẹ̀dá PMS sílẹ̀, PMS tẹ dá síbẹ̀, ẹni tó tẹ̀ kúrò lẹ́wọ̀n ẹ fi jẹ́. Irú message wo lẹ́ ń send sáwọn èèyàn? The signal is wrong. Ẹ ká bára sọ tọrọ. Wọ́n lọ campaign káàkiri, campaign tó ń lọ káàkiri, àwọn náà ń kó káàkiri. Ẹ̀yà tó bí mi, ó ní, ó máa ń sọ fún mi, ó ní ó lè tán ìbọn má tán rẹ. Àwa lọ, we are the first party, àwa ni party àkọ́kọ́ tó lọ round the state bá ṣe gba ticket. A dẹ̀ sùn in every local government. Ǹjẹ́ gbọ́ pé wọ́n já ní ọ̀kan lẹ́ẹ̀kan náà? Mọ̀ kó ní dáhùn. Wọn ò jẹ́yàn kan lẹ́ẹ̀kan náà, kò tó búra wọn, kò yẹn tó nọra wọn. Àwọn lọ, wọ́n bẹ̀rẹ̀ tiwọn, wọ́n lọ sí Bàràpá, wọ́n lọ para wọn lé kíní kan. Àwọn ará Bàràpá kan ní sùúrù, kó ń kálukú abá kan lọ wá PVC wọn, kó tọ́jú ẹ̀, tó má lè laminate kan laminate wọn á kàn fi lé wọn.
Wọ́n lọ́wọ́ APC wà ń bẹ̀, APC ló.
Ok, ẹ máa gbọ́, tọ́wọ́ APC bá wà ń bẹ̀, tí ọwọ́ mi bá wà ń bẹ̀, kán wá pọ́lọ́pàá kó wá mú mi pẹ̀lú evidence. Mo ń ka gbogbo nǹkan tó ń sọ, irọ́ náà ń pa. Wọn ò ṣe nǹkan kan sí Bàràpá. Abẹ́ ti get, wọn ò ṣe no àti lọ sí Bàràpá. There is no governor yìí nìsín, ó tún wá ń lo style kan nìsín, style tó tún ń lò yìí, èmi ò rẹ́ pé mi ò rí irú style báyìí rí.
Irú style wo?
Style tó ń lò ní pé tó bá ti di pé òun ti lọ síbì kan, wọ́n á bá ní style tó máa lọ yẹn, wọ́n á ní àwọn flag off títì. Kí lẹ́yìn wo láti jọ yìí? Wọ́n ní wọ́n dé Bàràpá, àwọn ti flag off kínní. Wọ́n lọ sí Dòlánù, àwọn flag off